Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ tún kú déédéé wòyí o, ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tẹ́ bá ti ń gbà mí. Ṣé ẹ rí gbogbo ogun ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn àtọ́níyíbò dé tó wà nílẹ̀ yìí tá à ń jà papọ̀ yìí? Àwọn tí wọ́n àwọn onílẹ̀ ni wọ́n lè yọ wá lórí ìjà yìí. Àwọn onílẹ̀ ni wọ́n lè yọ wá. Àwọn bàbá wa Oòduà, Ọlọ́fin, Báṣọ̀run Àjàká Àjàgà tí ilé fífọ̀ fẹ́rí ni ó gbé wa lékè gbogbo ẹ̀yin abínú ẹni. Òkè Ìbàdàn àtàgé ọlọ́mọ òru ò ní sùn. Ọ̀rànyàn, Olúorógbó, Ṣàngó, lákàáyé ẹ jẹ́ káká kòkó ọmọ bá kòkó ẹ̀gbẹ́ ni o, bá a ti rọ́jú péré àgọ́ ní gàdàgà láfìdá lálẹ́. Dáná fógun yẹ òmùlẹ̀mẹ́rú òmùlẹ̀mẹ́rú ọmọdékùnrin sábà gbogbo ẹ̀yin ọba alálẹ́ mẹ́rẹ̀ẹ́dínlógún lókìtì, ọba aládé mẹ́rẹ̀ẹ́dínlógún lèkìtì, ẹ wá gbé wá ń jà o. Gbogbo ntí kì í ṣe tiwa táwọn èèyàn fẹ́ máa tì mọ́ wa lọ́rùn yìí, ẹ dìde ẹ gbèjà wa o, ẹ dìde ẹ gbèjà wa o. Ẹnìkan ò lè sọ fún mi pé ẹ kì í gbìjà, ẹnìkan ò lè sọ fún mi pé ẹ kì í gbìjà. Ń béèrè Ọlọ́run tiẹ̀ náà, torí pé ọdọọdún làwọn mùsùlùmí ń re Mẹ́kà ní thousand thousand. Wọn ò tí ì rí ogun Boko Haram stop pẹ̀lú àdúrà. Ojoojúmọ́ làwọn àwọn mùsùlùmí ń re Mẹ́kà. Wọn ò tí ì rí ogun Fúlàní, wọn ò tí ì ríṣẹ́ through àdúrà. Ojoojúmọ́ làwọn, ọdọọdún làwọn pásítọ̀ ń re Jerusalem. Báwọn náà ṣe ń gbàdúrà tó, wọn ò tí, Ọlọ́run ò tí ì fún wọn ṣe, wọn ò tí ì rí àdúrà ìyàn tó ń mú lórílẹ̀‐èdè yìí, wọn ì rí gbà. Wọ́n dẹ̀ ń gbà, kò sí ìsè tó sẹ́rí. Gbogbo àdúrà táwọn Christian gbà, àdúrà tán lè gbà tí wọ́n tó máa yọwó ni àdúrà wọn. Ẹ lọ church níjọ́ Monday, ẹ lọ Tuesday, ẹ lọ Wednesday, ẹ lọ Thursday, ẹ lọ Friday, ẹ lọ Saturday, ẹ tún lọ Sunday. Ẹ dákun, kí lẹ rí mú bọ̀ ọbẹ̀? Tó bá jẹ́ pé bí chọ́ọ̀chì ṣe pọ̀ tó àti mọ́sálásí ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ wípé ẹ nígbàgbọ́ lóòótọ́, gbogbo ń tẹ̀ ń bọ́ lọ́hùn sọ lọ́lọ́hùn ń gbọ́, kí ló dé tí ogun tó báyìí? Kí ló tó ogun tó báyìí? Àwọn olórí burúkú kan wà á fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Wọ́n máa wá pariwo sẹ̀ríà nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tí ó bá ṣe sàríà yóò kọrí sí ilẹ̀ Lárúbáwá ni. Wàláì, Ọlọ́run ní fún yín sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run ní fún yín sẹ́rí. Báwa ó ṣe máa pariwo tí ó ti yí ká ní nígbà tó bá yí ká, á wà take a decision tó bá tọ́ sí yín. Àwa ìpáyàn àní náà yín, ṣùgbọ́n tí ó lè yín ó lè yín. Nígbà tí ayé bá dìtẹ̀ mọ́ yín, ẹ lọ, ẹ lọ ibi tẹ́ ẹ ti wá. Gbogbo àwọn olórí burúkú agbẹ́sìnjanlẹ̀ tán tẹ̀lé yín, gbogbo wọn náà wọ́n mọ̀fò kàn ni. Òfo níjọ́ kejì ọjà máa ń jẹ́, wọ́n mọ̀fò kàn ni. Mo wo fídíò kan Rasidi elétekéte olórí burúkú nílùú Ìwó yẹn, ó ń gbé àwọn ọmọ ìlú ẹ̀ ṣépè lépè burúkú burúkú. Àwọn olórí burúkú kan dẹ̀ tún wà ńbẹ̀, wọ́n sì kábíyèsí o. Àwọn alátẹnujẹ, àwọn tó rí wọn ti burú, tó rí wọn ti gbálẹ̀, tí wọn ò níran, kábíyèsí o. Ó dẹ̀ ń gbé ọba mi tí ì rírí nílẹ̀ Yorùbá. Ọba oró kan tí mo rí rí ní dìgbòlugi èyí tó ní wọ́n máa lu ẹnìkan mọ́lẹ̀ níjọ́ kan ní ojú títì yẹn, ó sì ń bẹnu ẹ̀wọ̀n sí ibi tí ó parí ọjọ́ ayé tiẹ̀ sínú. Mi ò tí ì rí ọba kan nílẹ̀ Yorùbá tó ń gbé ìran Yorùbá ṣépè, mi ò tí ì rí rí. Ọba ẹyọ kan tí mo gbọ́ pé nínú ìtàn pé ó ṣépè fọmọ Yorùbá, òun ni bàbá wa Aólẹ̀. Phyllis wọn ń jọ́ náà lọ́hùn ló lè jẹ́ kán ṣẹ́rú èpè yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé kì í ṣe ẹnìkan náà ṣe fún generally, bóyá pé náà ní kúkú ń jà wá lọ́wọ́lọ́wọ́ báyìí àti mà torí àti ẹ̀ mọ bí à ń rè rárá. Bẹ́ẹ̀ ó dìgbà tí èèyàn bá dẹ̀ mọ bí tó ń rè kó tó lè dọ̀hùn, àmọ́ bí à ń rè rárá. Gbogbo wa ń sìn ọ̀rọ̀ òmìnira, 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 òmìnira la gbé lọ́wọ́. Òmìnira dà. Àníṣe àyàngbẹ ajá dùn, kí la fẹ́ jẹ? Kẹ́ ẹ tó pajá, kẹ́ ẹ tó kún, kẹ́ ẹ tó kó lórí iná, kó tó yan, kó tó gbẹ, kó tó di nǹkan tẹ́ ẹ lè jẹ, kí la jẹ? Òun lèmi fi ń pariwo pé gbogbo ibi tá a bá gbégi ọgbọ́n sí ẹjẹ́ àfagẹ àbámọ̀ abẹ́tú ń lèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ẹlòmíín máa rí mò ń kàmpéènì, kọ́lọ́run dáríjì ẹ̀, kọ́lọ́run dáríjì ẹ̀. Tó bá jẹ́ pé mò ń kàmpéènì, kọ́lọ́run má dáríjì mi. Tó bá jẹ́ pé mò ń kàmpéènì nítorí ẹnìkan ni, ìgbọ́n tó bá jẹ́ pé mò ń kàmpéènì nítorí kílẹ̀ Yorùbá ó lè dùgbà kó lè tù sẹ́ni, wàláì tàlà ẹ máa tọrọ jẹ gbẹ̀yìn lọ́wọ́ mi ni. Wàláì ẹ máa fún yín, ẹ máa tọrọ, ẹ máa fi tọrọ fún yín gbẹ̀yìn ni, ẹ tọrọ jẹ gbẹ̀yìn lọ́wọ́ wa ni. Torí ẹ̀yin ò ṣiṣẹ́, àwa ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ pẹ̀lú làágùn wa. Ìwọ mọ́sálásí ló fẹ́ jókòó sí tó ti máa gba owó lọ́wọ́ àwọn tí ò ní. Ṣọ́ọ̀ṣì ló fẹ́ jókòó sí láti máa gba owó lọ́wọ́ àwọn tí ò ní. Ìwọ tó jẹ́ lẹ́sìn àbáláyé náà, ìwọ náà jìbìtì ló ń lù. Nǹkan tí Ifá bá sọ fún ẹ kọ́ lọ máa kì jáde. Nígbà tó bá tiẹ̀ kíka tán, tó bá kí Ifá tán, àwọn àgbààgbà wo, àwọn babaláwo gidi, wọ́n ní tí ọmọdé ò bá tẹ́bọ rú, ó máa ń pa. Àwọn babaláwo gidi nìyẹn o. Wọ́n dẹ̀ bá ṣe ní ọlọ́wọ́ lọ́wọ́ kékeré tí ó sì ṣiṣẹ́ ẹni ńlá tó yẹ kó ṣe yẹn. Ṣùgbọ́n ìwọ adìẹ ẹyọ kan lọ máa rí màálùú ló béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀rù pé Ọlọ́run ní mú ẹ, Ọlọ́run ó mú ẹ, kò sọgbọ́n tó lè dà. Ó lè fi máa bá a débi pé àwọn tẹ́ ẹ ti torí fún tàbí tán tọkàn fún yín, níjọ́ wọn bá mú wọn, wọ́n padà wá mú yín. Ẹ mọ iye náà tán ti mú, ẹ mọ iye àwọn ẹlẹ́sìn àbáláyé tán ti mú, ẹ mọ iye pásítọ̀ tán ti mú, ẹ mọ iye àfáà tán ti mú. Ìyẹn ni mo fi máa ń sọ wípé àní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tó dáa wà nínú ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé ìwọ ni mò ń bá wípé ó dáa, ó sì dáa, ọ́ dáa dọjọ́ alẹ́ rẹ ni. Ìwọ tó bá mọ̀, tó bá jọ pé èébú ni mò ń bú ẹ, torí o mọ̀ pé ò dáa, ò ní dáa dọjọ́ alẹ́. Wàláì ò ní dáa dọjọ́ alẹ́. Ṣé rí àwọn ọmọ Yorùbá, ń tó bá jọun láàmú fi wí fún wa. Ẹ dákun, mò ń sọ̀rọ̀ àwọn ọmọ Yíbò pé wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tẹ̀lé Òbí ní election tá a ṣe lọ yẹn? Á pa wọ́n nílẹ̀ Yorùbá, àwọn ọba wọn jà. Àwọn náà máa ń pààrọ̀ wọn lórí pé wọn ò gbọdọ̀ jáde tajà tí wọn ò fi jẹun òòjọ́ wọn. Àwọn ò ní ṣerú ẹ̀ láìláì, tọ́lá wà lọ́pọlọ, àwa ní ọpọlọ. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tẹ̀lé Òbí yẹn, ẹ dákun, ẹ gbọ́ ohun tí ọmọ Yíbò sọ fún yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ náà, ẹ farabalẹ̀.
But see, this time around, there is no need. See, if P2B doesn't want to, if he wants to be president, that is his own personal ambition. It's not our own ambition. So let nobody give you that excuses of you are trying to make other Yorubas that are supporting P2B not to change their mind. They should fucking change their mind. P2B's presidency will not change me. It will not 30% of Igbo population.
You should fucking change your mind, ìwọ Yorùbá.
So let us die down all those politics of a thing. We have not started the bigotry, and that is paining me. We have to create bigotry WhatsApp group where we now edit, we edit and start distributing them, telling fake stories. We have to.
Telling fake story.
In fact, we will pay to put it on BBC, CNN, all Fox News, Al Jazeera, so that people will start seeing all these things.
Say what? Ṣé gbọ́?
Let us start changing the narrative. Man, you are doing what you are not supposed to do. Because if it's bigotry, we have to start doing the real propaganda. We have to start painting the color. We don't have to start bringing real stories. Real stories are not bigotry. We have to start bringing fake ones.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Give it highlighted headlines, take it up from there, run with it.
Ṣé gbọ́?
And for crying out loud, when we are growing up, we heard they are the most educated. The Igbo race was the first people that embraced education in Nigeria. Go and fact check.
Olórí burúkú.
That was why the so-called leader Awolowo brought the fake for them to catch up. For them to catch up. And still yet they didn't catch up. If you measure, bring out a Yoruba first class and stand that person with an Igbo first class in any field, in any discipline, and compare. Let us compare, because you cannot tell me people that are intellectually sound in their own town or region will not see a Bola Ahmed Tinubu as the preferred candidate to lead them. So that's their leader defines who they are.
Ṣé gbọ́?
Your leader defines who you are. Do you understand? You cannot run away from your leader. The people that are not supporting, that are quiet, they are also supporting. That's their nature. Look at, for instance, take a look at during 2023 elections. You can never see any Yoruba in opposition castigating Tinubu, but it was only the Igbos in the opposition that are castigating Peter Obi.
Ibi tẹ́ ti mọ̀ pé ń parọ́ nìyẹn. Gbogbo yín lẹ mọ̀ táwọn Yorùbá fojú Tinubu rí.
About Tinubu ills.
Anyway, ó ti sọ pé àwọn ò ní sòótọ́.
It was only the Igbos from That nonsense prof in Anambra that is writing his useless letter. His own case is coming up. We will deal with him.
Ẹ gbọ́.
We will deal with that.
Doctor, na Joe Igbokwe or wetin dey
Ọmọ ìyá wọn nìyẹn o.
What we will stop doing is allowing an any Igbo man in Igbo land to stay in Igbo land to denigrate Igbo people, just like what Nsogbu is doing. No Yoruba has that right to do it in Yoruba land. No, now on, we have to create our bigotry WhatsApp group. We have to start going live on TikTok. We have to start going live on Facebook with videos, pictures, news headlines, edited new news headlines with far back dates, new dates. These are bigotry. We have to spread it. We translate it in Igbo, we translate it in Yoruba, we translate it in Hausa, we translate it in all languages, French. Nupe will do that. The highest they can do is not to vote P2B. And who will P2B help? Who is P2B? In terms of Igbo leaders, P2B don't rank number one. Let me not lie to you. So he can keep his.
Doctor Doctor never reach verse 5.
So who is P2B? Why will you anybody threaten you with vote about P2B?
Charlie Killer, make this guy talk.
Is P2B coming to build your father's house? Or is making P2B president, will it buy you food? Enough of that nonsense. Enough. We don't have to tolerate that. If any Yoruba Obidient feels that this time we have to sacrifice P2B's presidency and keep quiet, no, let P2B go to hell and burn to ashes. We don't have to. If they are not ready, we'll support the Hausas and go with Atiku. Let Nigeria scatter, for crying out loud. Who is even interested in good governance? Who is good? Since they born me, I don't experience good governance. We are talking about good governance. I know what is good governance. I don't know what is good governance, and I don't know how good governance is to do everything we have to do. This time around, Get on your laptop, start doing the propaganda. Let us start editing the headlines. Let us start changing the narrative. If you want to spoil, now that the North are falling apart, let us join them and destroy the whole thing. That's how it works. That's how bigotry works. Bigotry is joining your enemy's enemy to destroy your enemy. That's the real bigotry. Do you understand?
All right. Yeah, doctor, we get your point.
That's how bigotry I don't know.
We get your point. Thank you very much. You just brought some common sense.
Yeah, thank you.
Thank you very much.
Ṣe gbọ́? Ṣe gbọ́ bí ẹni ẹ ṣe pọ́nlé, ó bring a common sense. Tí mi ò bá wá ya olórí burúkú Yorùbá tí ọmọ Ìgbò ń condemn ẹni tí àwa Yorùbá kan gbé dání pé òkè káti ẹ̀ ní South náà ti mú, tọmọ Ìgbò dẹ̀ ń sọ̀rọ̀ yín pé you can go to hell, you need not to support him, tán ní kò tiẹ̀ tó pé nílẹ̀ Ìgbò kò tó number 25 àwọn èèyàn tó gidi. Now ó sọ wípé kò sí tọ́ka wọn pẹ̀lú Obi di president, káwọn mú, káwọn lo bigotry, káwọn mú ọ̀tá àwọn àti ọ̀tá àwọn, káwọn papọ̀ láti fight ọ̀tá àwọn, káwọn lọ dìbò fún, káwọn tẹ̀lé Àtíkù. Yorùbá tó bá wá mọnú rò dáadáa dáadáa yóò mọ tójú wá rí nígbà tí Buhari ń ṣèjọba. Ṣé irú Buhari ló tún yẹ kó wá sórí ìjọba lórílẹ̀‐èdè tá a dẹ̀ tí ì lágbára láti gba nǹkan táwa ń wá? Tá a bá tí wà lágbára àti gba nǹkan táwa ń wá, ṣé kò yẹ ká protect ara wa ni? Ìmọ̀ báwa Yorùbá ṣe ń ronú. Ẹ gbà mí, ẹ gbà mí. Èmi ò wá bú Yorùbá ń bì í, mi ì wá campaign fún Tinubu. Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá lèmi ń ṣe, mi ò ṣe, mi ì ṣe ti, mi kì í ṣe pé mò ń ṣe ti party. Ṣùgbọ́n níwọ̀n bá àgbà tí party bá ti wà tán sì ń rule wa, tá a dẹ̀ ní àdá tàbí ìbọn tá a fi lọ gbàjọba lọ́wọ́ wọn, dandan ni ká tẹ̀lé òfin wọn, because tófin yẹn bá mú èmi tó mú ìwọ, kò sí ẹni tí ó gbà ọ́ lẹ̀. Sunday Igboho ọ̀pààyàn, kò sádàá, kò bẹ́yàn lórí, kò nàyàn ń gi. Ẹ wo ibi tó wà lẹ́nu pẹ̀lú, ẹ wo mansion tó ní ní Ìbàdàn, ẹ wo ibi tó wá ń gbé. Tó bá fẹ́ gbé bẹ̀ yẹn, kò sí tó dùn sọ́gbẹ̀ láti gbé bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n lè lọ ọbẹ̀ ni, torí bẹ́ẹ̀ nìyàwó àtọmọ wa. Ṣerú Sunday wa jẹ́ ẹni tó yẹ kó lọ máa gbé ìlú òyìnbó ni? Ṣerú Sunday Igboho jẹ́ ẹni tó yẹ kó máa gbé ìlú òyìnbó? Tá a bá wá ń wí, ẹ̀yin kan sátẹ̀bà tí kẹ́ ẹ máa búyàn, kẹ́ ẹ sá máa bú àwọn olóṣèlú, kẹ́ ẹ máa ṣe bú. Ńbo la yìn wọ́n dé ká tó máa bú wọn? Abẹ́ mọ̀ wípé nígbà ìgbà míì máa ń wà téèyàn á wá wò pé òkè, kàkà kí n bún ẹ, màá kúkú bún ilẹ̀. Ṣé bí ilẹ̀ gbọ́tọ̀ máa yíbò sọ́nsìn yẹn wípé àwọn ò ní di ẹni àwọn mọ́ gangan gangan, àwọn ní láti pawọ́ pọ̀ mọ́ àwọn òkè ọya láti gbé Àtíkù wọlé. Bátìkù bá wá wọlé, èmi àti wọ, ibo la kọjú sí? By the time tí wọ́n bá fi oko jẹ ẹran, tí wọ́n bá fi ẹran jẹ oko wa, kí la ṣe? By the time tí wọ́n bá mú ọ̀kan nínú àwọn tó pààyàn tàbí méjì tí wọ́n gbé wá sí àtìmọ́lé ń bí, tí wọ́n gbé ńjọ́ kejì tó dàbújá, kí lè ṣe sí i? Abẹ́ ìmọ̀ yí àwọn èèyàn tó ti escape bẹ́yẹn. Ìjọba tó lọ yẹn, àwọn èèyàn jagun, wọ́n pa èèyàn àìmọye, wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn rí mọ́. Síbẹ̀síbẹ̀, Buhari tó ní wọ́n ṣe dáadáa ńgbà tí wọ́n láwọn ò jagun mọ́, wọ́n ti rí pọ́wọ́ sọ́jà fẹ́ tẹ àwọn, táwọn náà rí pọ́wọ́ sọ́jà ti fẹ́ tẹ̀ wọ́n. Wọ́n wá ní àwọn kọ̀ọ̀kan wá ń káwọ́ sókè páwọn ò jagun mọ́. Buhari ní à ń láti lọ rehabilitate wọn ni. Wọ́n rehabilitate wọn, wọ́n fún àwọn kan, wọ́n fún àwọn kan lówó gidi, wọ́n mú àwọn kan, wọ́n dà wọ́n pọ̀ mọ́ sọ́jà. Àwọn tí wọ́n dà wọ́n pọ̀ mọ́ sọ́jà ńlẹ̀ fi rí bí ẹni pé Aṣíwájú Bọ́lá Ahmed ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ security, because wọ́n ti da lúrú pọ̀ mọ́ sápà. Àwọn tó mọ gbogbo secret nǹkan táwọn ń ṣe nínú army, wọ́n ti dà wọ́n pọ̀ mọ́ wọn ń sìn.
Ẹ wá ní Nàìjíríà ó rojú. Ó dà sẹ́jọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìyẹn tó ń lo plan yẹn. So kí la ṣe wá believe pé òun ló yẹ kó jẹ gbogbo ìyà yẹn? Kì í ṣe ju ọba ọdún 2 lọ o. Ọbásanjọ́ ṣe ìjọba ológun, ó tún ṣe ọdún 8 nítorí olóṣèlú. Buhari ṣe ìjọba ológun, ó tún ṣe ọdún 8 nítorí olóṣèlú. Àpariwo àwọn yẹn, àwọn yẹn ò tiẹ̀ wọ́n jẹ kọ́bọ̀, wọ́n rí nǹkan kan jẹ, àfi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí ṣá. At least for once, àwa Yorùbá need láti ronú. Gbogbo tó bá wù ọ́ kó tọ́nu ẹ̀ sí. Nǹkan tẹ́mi fẹ́ máa ṣe ni mò ń ṣe yẹn, and I am myself, you are yourself. Don't blame me. Tí nǹkan tí mò ń sọ yìí ò bá tẹ́ ẹ lọ́rùn, ìwọ náà wá sórí àtẹ, wá sọ tiẹ̀, wá sọ tiẹ̀. Mi ní bá wọn di ọ̀tẹ̀ tí wọn ó dì mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó dogun dọdẹ fún mi lọ́la, tí irú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí mi ò ní lè sọ mọ́ nígbà tó bá ti já wọn náà wà lórí oyè. Mi ní báyìí ṣerú ẹ̀ láéláé, mi ní báyìí ṣerú ẹ̀ láéláé. Therefore, àwa èèyàn ní láti la ojú wa sílẹ̀. Gbogbo ilé tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n sì ń bá wa ṣeré ni o. Wàláì, wọ́n ń bá wa ṣeré ni o. Àwọn àáfàá, wọ́n ti kọ́ sí àwọn àáfàá nú ara àwọn instrument wọn ni àwọn àáfàá alákatakítí ni o. Kì í ṣe gbogbo àáfàá o. Àwọn àáfàá alálùbáríkà wà. Ìwọ tó ń wo mi yẹn, tó mọ̀ pé àáfàá alálùbáríkà ni ẹ, mo mọ̀ pé alálùbáríkà ni wọ́, ìwọ náà dẹ̀ mọ́ rẹ̀ lálùbáríkà. Àwọn olórí burúkú, àwọn alákatakítí yẹn ni mo bá wí o. Àwọn tí wọ́n believe pé tí ebi bá ń pa ọmọ tó jí búrẹ́dì ₦100 mú pé kòun fi jẹun, ọmọ kékeré, tán bá ti mú, sẹ̀ríà ní kí wọ́n gé lápá. Ọmọ tí ò tí ì tó ṣẹ́ẹ́ ṣe nígbà tí wọ́n gé lápá, ẹ dákun, ṣé nígbà tí wọ́n gé lápá yẹn ni ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀? Ṣégbà yẹn ni irú ọmọ yẹn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀? Tàbí òkè ebi wá ń pa àwọn ọmọ, ẹ wá ò pé à kò sí ní tá jẹ, ìjà lọ jí àgbàdo mẹ́rin ìyá ń bẹ̀ yẹn ká sè é fáwọn ọmọ yìí. Wọ́n wá, ẹ wá ká wọn mọ́ bẹ́ẹ̀, àgbàdo mẹ́rin, èló náà ń ta àgbàdo? Ká ní ìkọ̀ọ̀kan 300 naira. Tán bá wá jí mẹ́rin, èló ni, èló ló jẹ́ yẹn? 1,200. Wọ́n á ti torí ẹ̀, tó bá jẹ́ mẹ́ta àbí méjì wọ́n mú bẹ̀, wọ́n á dẹ̀ gé wọn lọ́wọ́. Tí sẹ̀ríà sọ nìyẹn. Kí ni sẹ̀ríà yẹn ṣe wá fẹ́ ṣiṣẹ́ nílé tiwa ń bí? Ṣùgbọ́n gbogbo agbára làwọn àáfàá alákatakítí yẹn ni wọ́n ń gbà tiraka wípé àwọn ó sá fọ́ọ̀sì kìíní ẹ̀ sí wa lọ́rùn ni. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ, ẹ gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ.
Ní ẹ̀yin lẹ sọ̀rọ̀ anífẹ́ sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe.
Àkọ́kọ́, ó fún wa ní Islam.
Nǹkan dáadáa ní Islam.
Ah, nǹkan dáadáa tí ó sì ń tó dáa tó.
Àwọn tí ò wá sí Islam kọ́ kílẹ̀ fẹ́ lè ròyìn Muhammadu fún wọn ní dáadáa.
Ìkan nínú àwọn ọmọ ìyá wa ni wọ́n share live yìí sí mi gẹ́gẹ́ bí wọ́n ti máa ń share rẹ̀, tí wọ́n sì tag wa mọ́ comment section. Ọmọ tó upload kìíní náà, ọmọ aláìnílàákàyè yẹn, ọmọ oníṣẹ̀ṣe yẹn, òun náà yóò rí mi nígbà táwọn èèyàn tag mi máa comment section.
Ṣe gbọ́?
Àyà rẹ̀ ó máa já.
Ah.
Ẹni wo ló ń tag yìí?
Ah.
Mo sì ní kan nu wọn náà, oníṣẹ̀ṣe aláṣìṣe lòun náà. Òun náà máa tag mi lọ́pọ̀lọpọ̀ ní pé kí n wá ọ. Ìdí tí mo lè fi fẹ́ gòkè pẹ̀lú yín, ẹ̀yin ọmọ yìí, òun ni wípé ẹ ní wáyù, ẹ ní làákàyè tí èèyàn máa fi ń digest ọ̀rọ̀.
Ẹgbọ́pọ̀nù ibi tó rí wọn ti dàrú dé. Ẹ̀ ní wáyù, kí ní jẹ́ wáyù sídè Yorùbá nìyẹn. Yorùbá ní sọ bọ̀ látàárọ̀ o. Nígbà àwọn ọba ṣe èké wọn yẹn, tí wọ́n ṣàbòsí wọn yẹn, ni wọ́n sọ èdè elédè. Ní ìmọ̀ bórí èèyàn ṣe burú tó dá extent. Yorùbá lọ ń sọ bọ̀, kí la mọ̀ tí ń jẹ́ wáyù sábà bá ẹ kéwù ni. Ẹ jẹ́ agbọ́délẹ̀.
Wàláì, ọ̀pọ̀lọpọ̀ ní làákàyè rẹ̀ kò lè fi sọ omi gbóná lórí.
Ìwọ onílàákàyè fọn, ìwọ onílàákàyè fọn, ìwọ lónílàákàyè.
Ìdí tèmi kí n gòkè pẹ̀lú yín nù. Ẹ̀yin àfáà tí ẹ bá fẹ́ lọ sókè lọ bá wọn kèfèrí yìí, ẹ jẹ́ ẹni tó ní ìmọ̀, ẹ dákun. Ẹ jẹ́ ẹni tó ní ìmọ̀, ẹ jẹ́ kí ìmọ̀ yín pé ìmọ̀ ni ẹ kó lọ bẹ̀. Wọ́n wá ń bi àfáà.
Dárúkọ nǹkan márùn-ún tá ànábì ṣe, ó ò lè dárúkọ 100 lẹ́ẹ̀kan náà fún wọn.
Káàbọ̀ padà. Gbogbo alágbọ́n nǹkan tí ọmọ kékeré akéwútọrọ jẹ tó sọ̀rọ̀ tán sìn, gbogbo nǹkan tó sọ.
Gbogbo wa la gbọ́.
Ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni.
Àkótilétà, ọmọ ẹrú, ẹ̀dẹ̀ mọ̀ pé ẹrú ò lè dá ronú àfi tí olówó ẹrú bá tó tú ẹrú lẹ̀.
Wàláì, bọ́rọ̀ ẹrú ṣe rí nìyẹn.
Ó sọ̀rọ̀ lórí fídíò kan pé wọ́n ní kí èèyàn kan sọ nǹkan dáadáa márùn-ún tí Muhammadu gbélé ayé ẹ̀ ṣe. Ó ní wọ́n tag òun síbẹ̀. Ó ní ẹni yẹn wá rí nǹkan kan sọ. Ó ní wọ́n tag òun síbẹ̀ bọ̀ òun ò lè wá sókè torí wọn ò bí dáa. Tó bá wá, ìjọ yẹn ni career ẹ̀ máa tọ́ sí yé yín, so kò lè wá. Ó tún wá ń sọ pé ìwọ àáfàá tó bá fẹ́ lọ sókè o, kó o jẹ́ ẹni tó nímọ̀, tó túmọ̀ sí pé òun fúnra rẹ̀ ò nímọ̀ ni kò ṣe lè wá. Ó dá.
Dúró dúró mi tó dé yẹn. Ṣe gbọ́ ọ̀rọ̀ ọpọlọ tẹ́ni yìí sọ? Ìwọ níwọ̀ ò lè gòkè lọ bá wọn, ó dẹ̀ wá ń employ anybody, àwọn other people tí ó bá lọ kí wọ́n ó nímọ̀. Ibi tí wọ́n ò lè lọ, òun ní àwọn àáfàá ẹgbẹ́ rẹ tí ó bá lọ, wọ́n gbọ́dọ̀ wọ́n kàn fapẹ̀rẹ̀ ru Kùránì lọ bẹ̀. Ẹ dákun, ẹ wo ọ̀rọ̀ ṣe rí, ṣé ọwọ́ yẹn lásán kò ti fi yàtọ̀ hàn yín láàrin àwọn méjèèjì? Eléyìí ni ó túmọ̀ sí pé ìwọ gangan tó o fẹ́ wá níṣẹ́ tó o fi lè wá ni pé ọlọ́pọlọ tó o fi bá wa sọ̀rọ̀. Bó ṣe rí nìyẹn, máa bọ́rọ̀ ẹ lọ.
Àwọn nǹkan márùn-ún. Alákọ̀ọ́kọ́, ó ní Muhammadu ló stop lesbianism àti gay. Ẹlẹ́ẹ̀kejì, ó ní Muhammadu ló ní kán yé ṣe twosome. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní Muhammadu òun ló dá the first university. Ó ló wà ní Egypt. Ó porúkọ ẹ̀ ní Al-Azhar University. Ó ló wà ní Egypt, ní ilẹ̀ Àràbù. Ó ní ilẹ̀ Àràbù ní Egypt. Ẹlẹ́ẹ̀kẹrin, ó ní Muhammadu ni ó dá pé kán yé bá ẹranko ní ìbálòpọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó ní Muhammadu ní kán yé bá obìnrin tí wọn ò bá ẹ̀ tí ì sanwó orí ẹ̀, tí wọn bá ti ṣègbéyàwó, kán yé bá lò pọ̀. Gbogbo nǹkan tí ọmọ akéwú tọrọ jẹ yìí, ìjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ kúkú mọ̀ pé àwọn máa ń sọ̀rọ̀, wọn ò ní fún yín lẹ́rìí, wọn á kàn máa sọ lárúbáwá torí pé irọ́ ni wọ́n ń pa fún yín. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin náà lè máa bá mi sọ. Ẹ ká lọ sí Musnad Ahmad 4791. Narrated Abu Huraira. Abu Huraira ṣàlàyé. Ó ní, "I have not stopped loving this man after I saw the messenger of Allah do what he did." Ó náà òun kàn nífẹ̀ẹ́ ọmọ yìí, ọmọkùnrin, lẹ́yìn tóun ti rí Muhammadu tó ṣe nǹkan tó ṣe yẹn, nǹkan tó ṣe fún. Kí ni Muhammadu ṣe fún? "I saw Al-Hasan in the lap of the Prophet." Ó náà rí tí Al-Hasan wà ní Muhammadu gbé Al-Hasan ló gbé sẹ́sẹ̀. He put his finger in the beard of the Prophet. Ọmọ yẹn gbé ọwọ́ ẹ̀ síbi irùngbọ̀n Muhammadu. And he, the Prophet, put his tongue on his mouth. Muhammadu wá fi ahọ́n, ó fẹnu kò ẹnu ọmọ yẹn. Ọkùnrin lọmọ yẹn, ó fẹnu kò ó lẹ́nu. Then he said, Muhammadu wá sọ pé, "Oh Allah, I love him, so love him." Ah, Allah, mo nífẹ̀ẹ́ ọmọ yìí, ìwọ náà bá mi nífẹ̀ẹ́. Ẹ ká tún lọ sí Musnad Ahmad 4820. Narrated Yala Al-Hamiri. Al-Hamiri ṣàlàyé. He, the Prophet, put one hand under the back of his neck. Ó fi ọwọ́ kan síbi ẹ̀yìn ọrùn ọmọ yẹn. And the other his chin. Ó fi kejì síbi àgbọ̀n ọmọ yẹn. Then he placed his mouth on his mouth, kissing him. Muhammad bá fẹnu kò ọmọ yẹn, ọmọ ọkùnrin, tó bá bẹ̀rẹ̀ sí ó fẹnu kò lẹ́nu. Ká lọ sí Musnad Ahmad 16848. Kí ni ẹ̀rọ tó sọ? Ó ní narrated by Muawiya. Muawiya ṣàlàyé. "I saw the messenger of Allah suck his tongue." Ó náà wọlé Muhammadu tó ń kiss ahọ́n ọmọ yẹn, ó ń kiss ọmọ yẹn ní kíkan kíkan. Or he said his lip, pé ó ṣáà ń kiss ọmọ yẹn, meaning that of Al-Hasan ibn Ali, Al-Hasan ọmọ Ali, peace be upon him, and no tongue or lips that have been sucked by the messenger of Allah will be tormented in hell. Pé kò sí ẹnu kan tí Muhammadu bá ti fẹnu kò báyìí, ìyà ò ní jẹ irú ẹnu bẹ́ẹ̀. Mẹ́ta mo kà fún yín yẹn, ẹ jẹ́ kí n tún fọba lé fún yín. Ẹ ká lọ sí Musnad Ahmed 3788. Musnad Ahmed 3788. Abdullahi related, wọ́n ti ń sọ̀rọ̀ yẹn bọ̀, Abdullahi wá ṣàlàyé. "The messenger of Allah sent for me." Muhammadu pé òun. "So we set out until I reached such and such a place." Àwọn tẹ̀jọ́ jáde tí náà débi kan. "And he traced a line for me and told me, 'Stay between the two edges of this line.'" Ó ní wá fàlà pé wọ́n pé Abdullahi ò gbọdọ̀ kọjá ibi.
Don't go out. O gbọ́dọ̀.
Ẹ̀yin èèyàn, bó tilẹ̀ jẹ́ pé inú mi ò dùn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń condemn ànábì, wọ́n ṣe ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọlu Ọlọ́run, ṣùgbọ́n nítorí pé mo mọ̀ pé Ọlọ́run ti sọ pé ẹ má bu Ọlọ́run wọn, káwọn náà má bàa bú mi gẹ́gẹ́ bí Ọlọ́run yín, tẹ́ ẹ sì ti bú Ọlọ́run wọn, gbogbo ohun tí wọ́n bá fi Ọlọ́run wé tàbí tí wọ́n bá fi ànábì wé, ìyà rẹ̀ ò lè kúrò lórí yín, ẹ jẹ́ tọmọtọmọ ni, torí àlérè sóríire kan lára arú yín, torí ibi tí ìmọ̀ gbèrú yín lọ, ibẹ̀ náà ni ìmọ̀ ó gbé àwọn ọmọ yín tẹ̀lé yín. Àwa ò sì ní la ojú wa lẹ̀ báyìí kí tàlùbọ̀ ó wọ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá ní, ẹ ṣe. Bó lè jẹ́ pé gẹ́gẹ́ bí mùsùlùmí, inú mi ò dùn bí àwọn èèyàn, èmi ò kéwú, ṣùgbọ́n Ọlọ́run mú ajá yín, egbò ti dá lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe gan tí wọ́n tún ní ka olóyìnbó Kùránì, tí wọ́n máa ka ti Lárúbáwá gangan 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 fún yín, tí wọ́n dẹ̀ máa túmọ̀, tí wọ́n ké túmọ̀, tí wọ́n tún máa sọ túmọ̀ ẹ̀ fún yín. Ṣé bí gbogbo táwa gan tá a jẹ́ mùsùlùmí tá a mọ̀ tá a fi ń tẹ̀lé yín ṣoṣoṣoṣoṣo, ṣé gbogbo ẹ̀ náà lẹ́tí wọ́n fi hàn wáyé? Ṣé kò wá tán sójú òtì yín? Ẹ̀yin alákatakítí ni mò ń bá wí o. Àwọn wọ́n tó bá mọ ara rẹ mùsùlùmí gidi, ọ̀rọ̀ yóò kàn ẹ́ o, ọ̀rọ̀ yóò kàn ẹ́ o. Ìyẹn ni àwọn Yorùbá ṣe sọ wípé tí a bá ń bú ẹtù, orí ọmọ fọ́ àwo. A bá ń bú ẹtù, orí ọmọ fọ́ àwo. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá dáadáa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásítọ̀ dáadáa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn àbáláyé dáadáa, ẹ máa ṣépè fún àwọn tí ń fetí yín gbọ́gbọ́kúgbọ́ yìí, tá ń fetí ànábì gbọ́gbọ́kúgbọ́, tá ń fetí Jésù gbọ́gbọ́kúgbọ́, tá ń fetí Ọ̀rúnmìlà gbọ́gbọ́kúgbọ́. Ẹ máa ṣépè fún wọn, pípé ò jẹ́ tiwọn àti ìdílé wọn. Lọ́la àwọn àti ìdílé wọn ni wọ́n fẹ́ force tí kì í ṣe tiwa lé wa lórí. Ẹ̀ẹ́dẹ̀ lè rí ṣe. Wàláì, Ọlọ́run kì í ṣe ọba rádaràda. Ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ òdì táwọn èèyàn bá sọ, ọ̀kẹ́, ẹ dákun, ẹ dákun, ṣé tá a bá fi Yorùbá kírun, Ọlọ́run ò lè gbà ni? Tí ó bá jẹ́ pé ẹ̀yin Yorùbá wa tẹ́ ẹ wà, tẹ́ ẹ jẹ́ àáfàá tó ní mímọ̀, tẹ́ ẹ bá ṣe dáadáa, tẹ́ ẹ bá jẹ́ ní àlìjáná, tẹ́ ẹ kì í ṣe ẹni iná, tẹ́ ẹ iná tẹ́ ẹ ń rà fáwọn àwọn ọmọ ọlọ́mọ míì tí èsèrò náà bí yín, ṣé láti ọdún yìí náà ẹ tí ì tó change ẹ̀ sídè Yorùbá, kẹ́ ẹ máa fèdè Yorùbá kírun, kí gbogbo àwa yòókù tá a jẹ́ mùsùlùmí, tá a kéwú, tá a gbédè Lárúbáwá, eré ìwo ni kéwú gbédè Lárúbáwá, gbédè Lárúbáwá, gbogbo àwa tá a gbọ́ èdè Lárúbáwá, ká lè máa kí ìrun yẹn kó rọ̀ wá lọ́rùn? Àbí ẹ dákun, ṣé èdè Lárúbáwá nìkan lọ́lọ́run gbọ́ ni? Ọlọ́run ò gbọ́ Yorùbá? Ọlọ́run ò gbédè Ìgbò? Ọlọ́run ò gbédè àwọn Tífí? Kò gbọ́ tàwọn Kàjé? Kò gbọ́ tàwọn Kàdàrà? Kò gbọ́ ti àwọn Bẹ́ńdẹ̀? Ha, ẹlòmíì mọ̀ ti ṣìnà o. Ọlọ́run Lédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ padà mọ̀nà mọ́ láéláé, àfi ẹni tó bá jáwọ́, ẹni tó bá jáwọ́ nínú yín, Ọlọ́run á fi mọ̀nà, Ọlọ́run á fi mọ̀nà. Ẹ̀yin yẹn wá, ẹ má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ó ti yí wọn lọ́wọ́, ẹni tí wọ́n ó fi yí la lókùúta ń wá báyìí. Gbogbo ọ̀nà, ẹ má jẹ́ ká fi àyè gba ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá, torí kì í ṣe òfin tiwa. Wọ́n lè gbà ní Haúsá o, problem gbèsè ayé wọn nìyẹn o. Ṣe mọ̀ pé àwọn gangan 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 ni wọ́n ń ṣe bí Àlìkọ́ránì ṣe dictate àti báwọn àdìs ṣe dictate pé ẹni tó bá ti ṣe báyìí, ẹ pa, ẹ gé lórí, ẹni tó bá ti ṣe báyìí, ẹ gé lọ́wọ́, ẹni tó bá ti ṣe báyìí, ẹ gé lẹ́sẹ̀. Ẹ wo ohun tí wọ́n sọ àwọn ọmọ wọn dà. Ẹ wo iye àwọn èèyàn tó gé lọ́wọ́ tí ń tọrọ báárà. Èmi ń gbà míì, mi ò kí ń fẹ́ fún ẹni tó bá gé lọ́wọ́ lówó, tí wọ́n máa ń rí bí ipò lè ní wọ́n. But mo wá wò pé Tó bá tiẹ̀ jẹ́ pólè náà ló jà, àìní tó ní mú yàn jalè. So kò wá yẹ ká tún encourage ẹ̀ kó tún padà sídìí iṣẹ́ olè yẹn. Ni èmi fi máa ń fún wọn ní nǹkan tí mo bá ń fún wọn. Èmi fi fún wọn ní nǹkan tí mo bá ń fún wọn. Ọmọ Lárúbáwá mélòó lẹ́ni tí wọ́n dúgbò ní Mọ́kà? Àwọn èèyàn from other country mélòó lẹ́tì rí tí wọ́n pa Mẹ́kà? Ọmọ tí wọ́n mélòó ni wọ́n pa? Bọ́mọ wa bá wọn ṣiṣẹ́, bọ́mọ wa bá wọn àràbù yẹn ṣiṣẹ́, wọ́n máa force ẹ̀ níbàálòpọ̀ ni. Bàbá ó máa bá a lò pọ̀, àwọn ọmọ máa bá a lò pọ̀. Àwọn èèyàn ó sì máa bẹ̀rù pé táwọn bá sọ, wọ́n lè pa wọn, torí tí wọ́n bá pa wọ́n, wọ́n kàn pa wọ́n bí ìgbà téèyàn pa ikú, téèyàn lọ gbé sọ sínú inú bóyá inú odò tàbí kan ni. Ṣé ìjọba mọ̀ pé ìjọba ọmọ ń pa wà mẹ́ta wà mẹ́nà la fi ń bẹ lọ́hùn wípé mo fi ń sọ fáwọn èèyàn mi pé ẹ jọ̀ọ́, tó bá tiẹ̀ tún ṣe ìlú òyìnbó ni, ó dáa. Ìlú òyìnbó bó o ṣe ò jẹ́ ni, ṣùgbọ́n ilẹ̀ Lárúbáwá, gbogbo àwọn ọmọ wa tó ń bẹ ńlẹ̀ Lárúbáwá, ẹ̀ mọ iye àwọn ọmọ tí orílẹ̀-èdè ti rescue, ẹ̀ mọ iye àwọn ọmọ tó ti bá orí yanrìn lọ, tí wọ́n ti pa wọ́n dànù lójú ọ̀nà. Ẹlòmíràn, owó wà lápò rẹ̀, wọ́n á dẹ̀ mú bàbá ti débì kan tí wọ́n ti pèsè, wọ́n á dẹ̀ pa, á dẹ̀ máa lọ. So bí ìlú yìí ṣe le tó yìí, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ á máa ṣiṣẹ́. Ẹ má fi ọ̀rọ̀ ìjọba ò ṣe dáadáa, ẹ má fi kó bá àwọn èèyàn. Èmi dáko, èmi dáko. Bí mo ṣe busy tó yìí, mo dáko. Ìwọ ńkọ́? Kí ló mú ọ tó dáko? Kí ló mú àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí ò dáko? Kí ló mú ọ tó mú bàbá ẹ̀ wálé lásìkò oko dídá tó tó yẹ wọn padà lóko lọ dáko? Kí ló dé? Ìyẹn náà, Aṣíwájú Bọ́lá Ahmed náà ló ní kẹ́ ẹ mú wọn wá. Aṣíwájú Bọ́lá Ahmed náà ló sọ fáwọn ọmọ yẹn pé wọn gbọ́dọ̀ dáko. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ṣe bí mo ṣe ń fẹ́. Mo ti fẹ́ máa ra nǹkan tí wọ́n fi ń ṣe gàárì. Mo ti fẹ́ máa rà á. Mo ti ra ẹyọ kan nù nǹkan bíi 10 tí màá rà. Mo ti ra ẹ̀rọ tí wọ́n fi ń lọ ẹ̀gẹ́, ṣùgbọ́n ẹni tó kéré jù nú ẹ̀ nìyẹn, torí màá gbé bọ́ọ̀hù. Gbogbo yín lè fi máa jí tí wọ́n fi ń gbẹ́ bọ́ọ̀hù sìn. Màá kan òwúlé tí a máa rò sábẹ́ níbi tí wọ́n ti máa yan gàrí. Mo fẹ́ tẹ́ńbẹ́lú gàrí tí wọ́n ń tà fún wa lénìí. Tẹ́rí tí gàrí bá kan, ó wà lórí press yẹn, ó wà lórí pressure yẹn fún bíi 4-5 days. Bọ̀ wọ́n tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ mọ́. Tí wọ́n bá ti ta gàrí sórí kinní yẹn, tí wọ́n bá ti dè é, tómi ara ẹ̀ bá ti gbẹ títí ìrọ̀lẹ́, wọ́n ti yan gàrí jáde. Wọ́n tún wá fi máa ní wá lára, wọ́n máa wá tà lówó iyebíye. Mo ti ra gàrí ní 100 and, mo ti rà ní two, ah, mo ti rà ní 1,200 ní last year. Dìríkà àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀, kóńgò tó ń tà ní 1,000, wọ́n ti ta 1,700, wọ́n ti ta 1,800, wọ́n ti ta 2,000. Nísìnyí ó dàbí pé ó ti padà sí 800 àbí 1,000. Ní last year, within January, February ní last year, ₦180 ni wọ́n ń ta abọ́ yẹn. Ẹ̀gẹ́ sì rèé, ẹ̀gẹ́ ò ní di à ń ra fertilizer, à ń ra kinní kan. Kó bá ti tẹ̀gẹ́ bọ́lẹ̀, ó ń hù lọ nìyẹn. Àgbàdo náà ò ní di ẹ̀ rẹpẹtẹ, kó bá ti bọ́lẹ̀, ó ń hù lọ nìyẹn. Tí wọ́n bá wá dáko, tèmi dá, tẹ̀yìn dá, tẹ̀yìn náà dá, ẹ dákun, ta ni ó rà á? Ta ni ó fowó lé nǹkan kan fẹ́nìkan? Wọ́n ti ṣe wá pa débi pé Àgbàdo táwọn ẹnìkọ̀ọ̀kan ń ti nílẹ̀ Yorùbá wa, kì í ṣe pé kò sóúnjẹ náà o, kì í ṣe pé àwọn èèyàn kọ̀ọ̀kan náà máa dáko o, ṣùgbọ́n àwọn ara wa fara nira wa débi wípé ẹ̀gẹ́ tiwa tó yẹ ká máa tà fún wọn kí wọ́n máa fi ṣe gààrí ń bí àti jágbọ́n ìlú tí wọ́n ń kó ẹ̀gẹ́ lọ nílùú òyìnbó, China nkankan ni wọ́n ó kó lọ. Àwọn China ni wọ́n fi ẹ̀gẹ́ yẹn ṣe tí wọ́n bá fi ṣe, wọ́n tún wá wá tà fáwa lówó gegere. Instead ká bá China fà pé kí wọ́n wá dá ilé iṣẹ́ yẹn sílẹ̀, ká máa supply wọn nílùú yìí, so that ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n á láǹfààní àti gbà ṣiṣẹ́ tí wọ́n máa ṣiṣẹ́ ńbẹ̀, táwọn náà máa jẹun, tí wọ́n lè máa bọ́ mọ̀lẹ́bí wọn. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí lè máa wà létí, ṣùgbọ́n mi ò máa sọ bí n bá ṣe mọ̀. Ẹ kúkú mọ̀ pé mi ò kàwé, ṣùgbọ́n ìwọ̀nba tí mo kà yẹn náà, máa justify pé mo kà á. Máa try gbogbo possible best mi láti justify pé mo kà á. Gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Let us come out. Forget about those that will come to criticize you. Wọ́n criticize Jésù, wọ́n criticize Ànábì, wọ́n criticize Ọ̀rúnmìlà, wọ́n criticize Èṣù, wọ́n criticize Ṣàngó. Kò sẹ́ni tí wọ́n ò criticize. Tó ta wá ní ìwọ tán tán lè criticize ẹ? Forget about any other person tó fẹ́ criticize ẹ. Come out and say what you know. Ẹ̀yin èèyàn mi, kò lè jù báyìí lọ. Àní màá fojú wọn rí èèmọ̀ kọ́lọ́ wọn mọ́gbẹ̀mí mi. Màá fojú ẹ̀yin ò lè, ẹ̀yin kọ́ ni mo ní kẹ́ ẹ mọ́gbẹ̀mí mi, Ọlọ́run ni mo sọ o. Ẹ̀yin ò lè lẹ́mí mi gbà o. Ẹ̀yin wo? Ẹ̀yin wo? Àwọn ẹ̀mí tẹ̀ ń gbà náà ni àwọn ẹ̀mí tẹ̀ ń fi ṣoògùn owó, tẹ́ rí pé òṣèlú kankan bẹ̀ tẹ́ wogi mọ́mọ́ ọlọ́mọ lórí. Ẹ̀ lè rí tèmi gbà o. Igbá ni wọ́n pa ẹnìkan ìpàwọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí gbogbo jáde, ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká, let us come out. Ẹ má pa ọ̀rọ̀ mọ́ra mọ́. Ẹ rí i pé ńgbà kan, ìgbà kan tí wọ́n bá define ọmọ kékeré, ọmọ 7 year, 8 year, àwọn òbí ọmọ gbé pamọ́ ni, ká má jẹ́ wọ́n mọ̀ pé wọ́n ṣe kíní kan fọ́mọ mi wọ́n mọ̀. Ṣùgbọ́n sìn ẹni tí wọ́n ti define láti 20, 30 years tí wọ́n ti ń jáde sọ̀rọ̀ sìn, wọ́n dẹ̀ òfin dẹ̀ mú wọn, òfin dẹ̀ mú wọn, òfin mú wọn. So automatically, ayé ìgbà yìí ti yàtọ̀ sí ti ayé ìgbà yẹn, ó ti yàtọ̀ sí ayé ìgbà yẹn. Wọ́n ní sẹ ọ̀kan nínú àwọn ọmọ lẹ́yìn Anabi Muhammed sallallahu alaihi wa sallam, wọ́n ní ìgbà tí wọ́n ń jagun ẹ̀sìn, ó sọ fún Anabi pé nígbà tí orí ẹṣin ẹ̀, ó pé nígbà tí ẹ̀jẹ̀ gèfèrí bá mú òun dé ọrùn báyìí lòun tó máa jáwọ́. Ẹ dákun, àwọn wo ló fẹ́ change? Ṣé báwọn tó fẹ́ change sí ẹ̀sìn tiẹ̀, ṣé báwọn náà ló ń pa yẹn? Ọlọ́run ò wá gọ̀ bíi tiwọn. Wọ́n wá nígbà tọ́lọ́run wá rí i pé eré yóò pa gbogbo èèyàn tán, Ọlọ́run wá rọ òjò ẹ̀jẹ̀. Sọlọ́run tó rọ òjò ẹ̀jẹ̀ ńgbà yẹn tó fi rescue wa, ṣé kò lè máa ju owó lẹ̀ sí yín láti ní orí mọ́sálásí ni? Kẹ́ẹ̀kan jókòó mọ́sálásí, kẹ́ẹ̀ má lọ ibì kankan mọ́, kó wọ́n máa já wọlé láti orí páànù. Ẹ̀ ń tanra yín jẹ. Kò sí tó kọ́ lọ́n pẹ̀lú bó ṣe jẹ, bó ṣe mu, tó o bá ti wà fún rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lè ràn ẹ́ lọ́wọ́ tó bá rí pé o sípá, á gbé apá ẹ̀ àbọ̀ gbé bọ̀. Kó o jókòó síbì kan, kó o jókòó sí ṣọ́ọ̀ṣì, gbàdúrà 10 years nínú ṣọ́ọ̀ṣì, ibi ọ̀pọ̀ òtí lè gbàdúrà 10 years. Ń bọ̀ báyìí, gbàdúrà oṣù 2, ó ti kú. Àwọn wèrè kan máa parọ́ fún yín pé àwọn ń gbàwẹ̀ nítorí tiyín. Tó bá dẹ̀ ti lọ tán ni ó mú iyán àti àmàlà pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì tàbí ọbẹ̀ ilá tàbí ọbẹ̀ ẹ̀fọ́, yóò kó sí i. Wọ́n tó ti pa àsìkò tó wà gbàdúrà lọ́sàn-án, yóò ti tàn fún fi nǹkan tó nu ẹnu ẹ̀. Ọba tó ti lọ tán, àtúnjẹ ń tọ̀sán. Ìwọ wá gọ̀, wọn á máa gba ẹ̀ síra wọn. Ìyàwó tiẹ̀, pásítọ̀ ti bá lò, àfa ti báyàwó ẹ̀ lò. Pásítọ̀ mélòó láti ká mọ́ òtẹ́ẹ̀lì pẹ̀lú ìyàwó ọmọ ìjọ rẹ̀ tàbí ìyàwó pásítọ̀ kọ̀líìkì? Àfa mélòó láti ká mọ́ bẹ̀? Àwọn àfa mélòó ní àwọn àfa àti pásítọ̀ àtàwọn adáǹṣe mélòó Ni wọ́n ti tan obìnrin lọ sí pé wọ́n lọ sí ìwẹ̀ odò, tí wọ́n ní ọ̀bọ̀ra rẹ̀ lẹ́ẹ̀hóhò lójú wọn? Mélòó nínú wọn ló ti sọ wípé ojú ara làwọn ò ti fi kinní yẹn sí, àwọn lè bẹ́ẹ̀ ṣe tó bá máa sanwó fáwọn, tó sì báyàwó níyàwó lájọṣepọ̀, ó lè pẹ́rẹ́ eléyàn Ọlọ́run. Ah, Ọlọ́run mà bínú sí yín o. Gbà tí ìbínú Ọlọ́run bá dé, ẹ̀ ní rí bí ìyà sí mọ́. Ìyẹn mi níbi báyìí lọ́wọ́ kí n tó fi wọ́n lẹ̀ lónìí, kí n tó ronú ètò máa sọ lọ́la, kí n wòye pé kó tó di àsìkò tó máa sọ tọ̀la, kí n kó yóò fẹ́ràn.